Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí. Àsìkò gbójú ọjọ́ ti rí ẹ̀dẹ̀ ọdún bí bò ló ti rí lọ́dọ̀ tìyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. A kú èní, a kú ìsinmi, a kú ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun èní tí ń ṣe jọ Sunday, ọjọ́ Àìkú. Gbogbo àdúrà tá a ṣe ní ṣọ́ọ̀ṣì lénìí pátá, àdúrà náà gbà ó. Ẹ̀yin mùsùlùmí tẹ̀sí lọ sásàlátù, lágbára Ọlọ́run ọba, àdúrà tẹ̀sí lénìí, àdúrà náà gbà pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ̀yin náà lọ sí ilé ìjọsìn, gbogbo àdúrà ìwúre tẹ̀ṣe yóò gbà lágbára Ọlọ́run ọba. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjájọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní.
Sàárè wọn lónìí tó ń bá wa ṣe lọ́wọ́ sàárè. Ìmúlẹ̀ sàárè wọn lónìí tó ń bá wa ṣe lọ́wọ́ sàárè. Ìmúlẹ̀ sàárè wọn lónìí tó ń bá wa ṣe lọ́wọ́ sàárè. Kó o béèrè táwọn mọ̀láìkà ó fún wa, Ọlọ́run kó tàbí wọn.
Àtà bá ti bùkọ́ máa jáde kí bí ilé fún díẹ̀.
Àmín.
Tí Ọlọ́run ni wọ́n fi ṣe tẹ̀sùbá ò tán lọ́wọ́ wọn. Ìsìláàmù ni wọ́n bí wọn sí, Ìsìláàmù ló tọ́ wọn, orí Ìsìláàmù náà ni wọ́n parí gbogbo ìgbésí ayé wọn sí. Tí a bá rí tá a bá ní ká máa kà ní méjì méjì, mẹ́ta mẹ́rin, ó ní mọ́ṣáláṣí bàbá ti kọ́ láyé tó tọwọ́ wọn bẹ́ẹ̀ rí tó tọwọ́ wáyé. Wọ́n gbìyànjú kan ní ẹ̀sìn ìyẹn nìkan kọ́ lẹ́kọ̀ọ́ gan, wọ́n mọ̀ wọ́n wípé ẹlẹ́sìn ni wọ́n. Abẹ́òkúta wọ́n mọ̀ wọ́n bí ẹlẹ́sìn ni wọ́n. Abẹ́lọ́run irú ìgbésí ayé tí wọ́n lò yìí náà, wọ́n lọ kó fún wa náà, ó fún wa níbi ọbẹ̀, ó sì gbà fún wa. Ọlá mọ́ṣẹ́ aláwọ̀lá púpọ̀ tẹ̀lé.
Fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ìkànnì tí wọ́n ti ń wòye káàkiri àgbáyé báyìí ní ìkànnì Sampfatis Radio TV. Mo fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún ẹbí ọmọ olóògùn pátápátá àti Alhaja Queen Ara.
Mo ṣàdúrà fún gbogbo ọmọ olóòkú láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó parí sí, pàápàá jùlọ Hajiya Queen Ara tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú ọmọ olóòkú táwọn náà ń wò wá gbogbo àgbáyé báyìí. Olúwa kó bá dúró tì wọ́n lẹ́yìn ikú bàbá wọn, Olúwa má dẹ́rù bà wọ́n, dúró tì wọ́n, kó gbàdúrà wọn. Ọlá mọ́ṣẹ́ aláwọ̀lá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé púpọ̀. Orúkọ mi ni Sheikh Muhammadu Ismail Muhammadu Lawal, tí wàá mọ̀ sí Sheikh Sugar, the Wakil Muslimin of Yorùbá Land, Edo and Delta, and consultant to the governor on Islamic affairs in Ogun State. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.
Gbogbo ọwọ́ yìí ni mo fẹ́ gbà ní ẹgbẹ́ àgbà àgbà. Ẹ jẹ́ má bínú sá.
Hey, sorry.
Ilé mo ṣe àkókò ń lọ, mo ṣe parí nǹkan tí wọ́n fẹ́ ṣe orí ẹ̀sìn sáré ní kí ká tó wọ. Ájì akọnyàrá bàbá ẹ̀ kú. Wọ́n dẹ̀ náà máa sìnkú láàárọ̀.
Ẹ má bínú bàbá mi.
Pé àwọn ará ẹgbẹ́ kìíní àgbọ́dọ̀ lọ. Wọ́n dẹ̀ ti parí ẹ̀sìn rẹ̀. Ẹgbẹ́ máa ṣe ẹgbẹ́ àṣà wọn ti máa fi máa ṣe. Ṣẹ̀yìn ṣe bẹ̀rẹ̀ lọ, mo ní mo fẹ́ ṣe kọ́ńkọ́ sí ọ̀bẹ̀lẹ̀ kò kí n rí wọn jẹun. Bàbá àdìbáyà ṣe mo ṣe dúró tí mo ṣe rò pé mo ṣe ti lọ rorò o. Mo ṣe òkun bá lọ́dọ̀ tẹ̀ bá rorò tí mo ra máa gbé àwọn àfọwọ́kọ́ àṣà bíi mẹ́rin, rodo bíi mẹ́rin, láti òjò lọ ilé ìwòsàn gbowó lọ.
Yorùbá à ń gbọ́ yín o. Ìyá mi àṣeyọrí ọmọ Yorùbá, à ń gbọ́.
Orúkọ mi ni Mujidat ọmọ Aṣíbíaró.
Ní ìṣẹ́jú kan sí méjì, ẹ dá báwo lẹ ṣe jẹ́ sí Alhaji Asubiaro?
Ọmọ bàbá ni mo jẹ́.
Ọmọ bàbá.
Mo tún wá jẹ́ mi mo jẹ́, mo lè sọ Yorùbá yẹn.
Ṣé ìsáàbì kẹ́yìn?
Kò ṣàbí kẹ́yìn. Kò ṣàbí kẹ́yìn, 17th.
Okay.
Yes.
Kí wàá lè sọ ní pàtó nípa ìgbésí ayé bàbá nígbà tí wọ́n wà láyé láàrin ìṣẹ́jú kan?
Bàbá jẹ́ bàbá dáadáa sí wa. Wọ́n dẹ̀ jẹ́ ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ gan. So kọ́lọ́run máa fọ̀run kẹ́ wọn. Yeah, that's all.
Kí wàá lórúkọ yín lẹ́ẹ̀kan sí?
Mujidat.
Mujidat.
Yeah.
Ṣe.
Ṣèyí, ṣó ń gbọ́ mi? Ṣèyí?
Ní báyìí, a ní rí jù báyìí lọ ní ti tòní, gẹ́gẹ́ bí a ti ń ṣe ládùúrà kí Ọlọ́run ọba kó fi ọ̀run kẹ́ bàbá wa Alhaji Asubiaro, gbogbo àwọn ọmọ wọn tí wọ́n fi sílẹ̀ pátápátá, kí gbogbo wọn yáre, gbogbo àwọn tó ti yáre, kí ìdààmú àti ìfòòró kó má ṣe dé bá wọn. Ọlọ́run ọba kó bá wa wà pẹ̀lú wọn. Ìkànnì Sampfatis Radio TV ní ìlú Nàìjíríà àti lókè òkun, ó ní ó ti fi bí a ti ṣe ètò ìkẹyìn fún bàbá wa Alhaji Asubiaro ràn wá láti àárọ̀. Agbára Ọlọ́run, ọjọ́ jìnnà síra wọn o.
Ṣèyí, ṣó
Ẹ tún máa pàdé wa lórí àwọn ètò kan, àwọn ètò àlùbáríkà èyí tí à ń gbé wá sí ìkànnì wa lójoojúmọ́, láti bí ìròyìn ní ti débi àwọn information tuntun kù tẹ́ ò máa gbọ́.
show full mosque. Ṣèyí, Ṣèyí.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Ṣó ń gbọ́ Ṣèyí?
God bless you all.
Ṣèyí, Ṣèyí, hold on, hold on.
Show full mosque.
Ṣèyí, hold on, ṣó ń gbọ́ wa? Hello, Ṣèyí. Hello, Ṣèyí. Ok. Kò gbọ́, ariwo pọ̀ ńbẹ̀ yẹn ni kò ṣe gbọ́ wa dáadáa. Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Gẹ́gẹ́ bá ṣe ń sọ lọ, tí a bá ní nǹkan méjì mẹ́ta, bóyá àdúrà ni, ẹ lè nawọ́ sókè àbí kẹ́ bá wa on mute láti sọ̀rọ̀ sókè. Ẹ ṣé gan. Gbogbo wa la máa gbẹ̀yìn Agbára Elédùmarè.
Hello. Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, ẹ gbóhùn sókè.
Mo fa àkókò yìí kí gbogbo ọmọlóòkú pátápátá, sista wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ wọn, Rasheedat Asubiaro, mo kí yín màmá, àgbà túbọ̀ dálẹ̀, ẹ kó wa jẹ̀pẹ́, àní jábọ́ lẹ́yìn yín. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á dẹ̀ jẹ́ kí gbogbo wa ká bára wa jìnnà. Ìfẹ́ tá a fi ṣe délẹ̀, tí ẹ̀yin bàbá tiwa náà fi dá lénìí, tí ọjọ́ ọ̀la tiwa náà fi dá, Ọlọ́run á fi sí àárín gbogbo wa. Mo kí gbogbo ọmọ lóòkù pátápátá wípé ẹ kú ìṣẹ̀yìndè. Ọlọ́run á bá àforíjì dádì, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, á gbàbọ̀ wọn, á ṣekú nísinmi fún wọn. Ọlọ́run á bá wa jẹ́ kí iwájú wọn kó dùn, ẹ̀yìn wọn ò wá ní bàjẹ́, ẹ̀yìn wọn ò ní bàjẹ́, torí ojú ayé wọn dùn, ẹ̀yìn wọn ò ní bàjẹ́, iwájú wọn náà dẹ̀ ní bàjẹ́. Á kí gbogbo àwọn tó ń wà ní orí ìkànnì ìpè, ẹ ṣé gan o, ẹ ṣé àdúpẹ́ o, àmọ́ lóore o. Á jẹ́ àpín ara dance ló kù báyìí, kò sí nǹkan kan, dance dance ni ẹ máa gbádùn tẹ bá sunkún tán, dance dance ló kù o.
Ok,
Àsìkò yìí mo
Ọmọ rere àgbẹ̀yìn gbogbo tiwa náà o.
màmá wa Màmá wa Kẹ́hìndé Ìgè Àdùbí, ẹ bá wa gbóhùn sókè lọ́dọ̀ yín náà.
Ẹ ṣé àdúpẹ́ o.
Ẹ ṣé, mo fẹ́ kí ìyá mi Ọláòyè lórí ẹ̀yìn. Ẹ mo kí gbogbo ọmọ tó kù pátápátá, gbogbo aya olóòkú tí wọ́n kù lórí ilẹ̀, gbogbo àwọn màmá wa, mo kí wọn kó ara fẹ́ra kù. Mo wá kí gbogbo àwọn ọmọ olóòkú látòrí àǹtí mi Olórúkọ mi, ìyá mi Rashidat, mo kí wọn dáadáa. Mo tún kí ìyá mi Àjíá, mo kí sísítà mi Mujidat. Ah, gbogbo wa, gbogbo yín, ẹ kú ara fẹ́ra kù, torí bàbá èmi náà rí wọn, inú mi dùn bí mo ṣe rí wọn. Inú mi dẹ̀ tún dùn fún ọ̀rọ̀ tí ìkànnà àwọn àáfàá wa sọ. Àáfàá wa yẹn, wọ́n ríran ẹ̀mí, wọ́n rí i pé bàbá wa ti lo ayé re, ibi tó kọjú sí ti di ire, Ọlọ́run ti dẹ ilẹ̀ fún wọn, ó ti tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gbogbo ìgbádùn tí wọ́n ń gbádùn ní ibi tí alààyè ò rí, Ọlọ́run ti fi fún wọn, torí pé 99 àkàsọ̀ tó gbẹ̀yìn nínú gbogbo ohun tẹ̀dá ń lò, òun ni bàbá ni wọ́n rí lò nú ayé. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ilé ayé rere, life well spent tí bàbá wa tí wọ́n rí lò, gbogbo bó ṣe ṣiṣẹ́ eré lẹ̀, bó ṣe ṣiṣẹ́ ìbùkún lẹ̀. Lára àwọn ọmọ tó bí pàápàá, aláfẹ̀yìntì ni wọ́n, aláàánú làwọn ọmọ náà, olóore ni wọ́n, àwọn tá a lè pè ní ìyá, tá a lè pè lábíamọ ni wọ́n. Wọ́n rí ọmọ tọ́, wọ́n rí ohun gbogbo ṣe nínú ayé. Ọlọ́run tó wá fún wọn láyé lò, lágbára lọ́wọ́ Ọlọ́run, àníbi tó kọjú sí yìí, á jẹ́ kán rí lò dáadáa, á jẹ́ kán di ọlá tó pọ̀ jù níbi tí ẹ̀dá ń kọjú sí tí àwa alààyè ò mọ̀. Ọlá tó pọ̀ jù yẹn lọ́lọ́run máa fi jíǹkí bàbá wa Ṣúbíàró ẹ lágbára lọ́wọ́ Olódùmarè. Inú tèmi ń dùn nítorí pé mo mọ̀ pé bàbá yẹn, ẹni re ni wọ́n, ẹni ọlá ni wọ́n, ẹni ìbùkún ni wọ́n. Inú mi ń dùn ní wípé kò sí ìbànújẹ́ kankan ní ọ̀rọ̀ wọn àti ọ̀rọ̀ gbogbo ohun tó fi sílẹ̀. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ọwọ́ ọ̀bàjẹ́ òdẹ̀ nìkan gbogbo ohun tó fi sílẹ̀ sáyé, àti àlùmọ́nì àti ohun abẹ̀mí àti èyí tí ò ń ṣe ẹ̀mí, Ọlọ́run ọba mi jẹ́ kọ́wọ́ ọ̀bàjẹ́ ó kàn án lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀ ó máa bẹ ní táyé bá ń bẹ, á máa pọ̀ sí ní táyé bá sì ń bẹ, á dẹ̀ máa yè sí ní táyé bá sì ń bẹ. Lọ́la láwùlà wàlá kúwàtà ilà láwà lílẹ̀ ẹ̀sìn, lọ́la pé kò sí agbára kan níbi kankan, kò sí ipá kan, kò sí kankan àfọlọ́run Olódùmarè á jẹ́ kí ọlá náà kó máa bẹ sí ní.
Tí ó bá jẹ́ láti tó bá jẹ́ network yín ni.
Ìyá mi á jẹ́ Queen Ara amúlùdùn. Ẹ wo, ijó ló kù o, ayọ̀ ló kù o, kò sí wàhálà kankan o. Ẹ dunnú. Àti ìyá mi Rashidat, mo kí yín o, ẹ ṣeun.
Ẹ ṣé gan ma. Ẹ màmá wa Mọ́rẹ́nikẹ́ Rahim, ẹ bá wa gbóhùn sókè, ẹ unmute ara yín mà, kẹ́ bá wa kí gbogbo ilé, kẹ̀dẹ̀ tún bá wa sọ̀rọ̀ nípa bàbá. Mọ́mì wa, màmá wa Mọ́rẹ́nikẹ́ Rahim, ó dà pé nawọ́ sókè ń sìn. Ẹ unmute ara yín. Ok, nígbà tá a máa retí màmá wa kọ́ unmute ara wọn, ẹ jẹ́ ká pe bàbá wa Kájọlà TGP. Ẹ gbóhùn sókè sà.
Táwa rí prayer ṣe lónìí báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ gbóhùn sókè.
Ok. Mo kí gbogbo wa o. Mo kí àwọn màmá mi pátápátá láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó dé dúró, wípé wọ́n kú àsẹ̀yìndé o. Ọlọ́run yóò bá wa kẹ́ bàbá, yóò bá wa foríjì wọ́n, yóò bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Yóò ṣe wọ́n ní bó ṣe ṣe wọ́n lọ́mọ lẹ́yìn ànábì láyé, yóò ṣe wọ́n lọ́mọ lẹ́yìn ànábì ní ọ̀làlùkìyámà, ọ̀làlá ilaha illallah. Ìgbésí ayé bàbá, bàbá ti júwe ara wọn látàyé, wọ́n ti júwe ara wọn. Àfẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan ní ànínímọ́rì látẹ̀sál fábṣìrì kọ́rìnà, tó bá fẹ́ mọ bẹ́nìkan ṣe jẹ́, mọ́ wulẹ̀ stress ara rẹ̀, mọ́ dààmú jìnnà. So ṣe bó ní family, àbó ní alájọṣe, ọ mọ bó ṣe jẹ́ láti ara mọ̀lẹ́bí rẹ̀. Bí àwọn ò bá ṣe mọ bàbá ní ìṣesí àbí àmọ́ wọn lójú, a ti mọ̀ wọ́n látara àwọn tí wọ́n jáde látara wọn. A rí i pé ẹni rere ni àwọn tí bàbá fi sáyé. Ó wá ń jẹ́ ká mọ irú èèyàn wo ni bàbá náà jẹ́. So anabi sallallahu alayhi wa sallam, anabi sì tún ní alwaladu sirru abihi. Bí èèyàn bá jẹ́, bí òbí bá jẹ́ òbí rere, ọmọ ni ó jẹ́ fọ́tò rẹ̀ tí ó jẹ́ tí ó tú láti rí pé lágbájá yìí bí gidi ni. Bí òbí bá tún jẹ́ òbí kejì nídàkejì náà, ọmọ náà ni ó tú láti rí pé irú òbí tí ẹni yìí jẹ́ ni.
Àwa dúpẹ́ fọ́lọ́run wípé a rí àwòrán bàbá wa Àyìndé Àṣùbíàró, a rí àwòrán wọn látara àwọn tí wọ́n fi sílẹ̀. Ọlọ́run kó dákun kí ó wọlá bẹ́ẹ̀ náà kó má pa àwọn tí wọ́n fi sílẹ̀ náà, kó má pa wọ́n dà sáìdá. Àlékún oore lẹ́yìn ikú bàbá, Ọlọ́run kó ṣe fún wọn. Kó má jẹ́ ó jẹ́ sí pé ńgbà tí bàbá wa lọ tán, àpadà sí aburú ọmọ wa ṣẹlẹ̀, Ọlọ́run ní jẹ́ tí wọ́n jẹ́ bẹ́ẹ̀. Àpadà sí dáadáa, àlékún dáadáa, àlékún dùnnú, àlékún àlàáfíà, àlékún gbàláàyè nínú ayé, nínú ẹbí, nínú ìlú, níbi gbogbo ibi tán bá balẹ̀ sí, Ọlọ́run máa ṣe fún wọn. Ọ̀làlá ìlà yóò wá bá wa ṣe àforíjìn fún bàbá náà, yóò bá wa kẹ́ bàbá náà àtàwọn tí wọ́n lọ bá. Yóò wá ọlá bẹ́ẹ̀ bàbá tèmi náà, Alhaji Tìámíyù Kájọlà Àlàgbé, àwọn náà ti wà níwájú Ọlọ́run láti sìn. Ọlọ́run ọba ń foríjìn gbogbo wọn lápapọ̀, gbogbo ọ̀ká ẹ̀mọye wọn bẹ́ẹ̀, Ọlọ́run foríjìn wọn. Ọ̀làlá ìlà ìlàlá ọlá bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Amina.
Ẹ ṣé gan bàbá wa Kájọlà, ẹ ṣé gan, ẹ kú. Ẹ jẹ́ ká pe màmá wa Mọ́rẹ́níkejì, ó dà pé wọ́n ti rí, wọ́n ti unmute ara wọn. Ẹ gbóhùn sókè mà, a ti ń retí.
Ẹ káàsán gbogbo ilé. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaikum salam.
A dúpẹ́ fún Ọlọ́run, ọba tí ò bá wa tó lódì, tí ò jẹ́ kẹ́ni tó yẹ kó gbẹ̀yìn kó síwájú. A dúpẹ́. Ọlọ́run ọba kó bá wa foríjì bàbá wa. Iwájú tán kọjú sí, kọ́lọ́run jẹ́ kó dáa. Ẹ̀yìn tán fi sílẹ̀ ní ọmọ ni, ní dúkìá ni, kọ́lọ́run má jẹ́ kí kankan bàjẹ́ nínú ẹ̀. Èdè àìyedè tó máa ń da ẹbí rú tí ọmọ bàbá ọmọ ìyá tó ń fi ní gbọ́ra wọn yé mọ́, kọ́lọ́run kó má fi sí àárín wa. A dúpẹ́ fọlọ́run, bàbá dáadáa ni bàbá. Lẹ́gẹ́sì tán fi sílẹ̀ kò ní parẹ́ lágbára Ọlọ́run, because kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tá a bá ń ṣàlàyé, a ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn onímọ̀, ọ̀rọ̀ dẹ̀ ti fojú ara ẹ̀. Gbogbo ohun tí bàbá náà wá ṣe síwájú Ọlọ́run ọba tó máa jẹ́ ìdélọ́ba tó máa fi mú wọn di ẹni àlìjọ́nà, kọ́lọ́run ọba kó má jẹ́ kí gbogbo ẹ̀ bàjẹ́, kó jẹ́ kán dé bá ń bẹ̀. Kọ́lọ́run kó ṣe wọ́n lọ́mọ lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kó má wàá ṣe ikú bàbá ní àkúfà, kó má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. Gbogbo àwọn tó dàgbà tó kù láyé, kọ́lọ́run kó bá wa ṣe wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo àwa tá a jẹ́ kéékèèké, tá a jẹ́ ọmọ fún bàbá náà, lọ́kùnrin lóbìnrin, kọ́lọ́run jẹ́ káwa náà ráyè rè lò, kó jẹ́ kẹ́mi wá ogun, ká pẹ́ lójú ọ̀nà Islam, kó má da àárín wa rú. Ọlá Nàbí Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó wá lókùú lọ́run náà bẹ́ẹ̀, níyà ni, ní bàbá ni, lẹ́gbọ̀n ni, lábúrò, kọ́lọ́run kó bá wa kẹ́ gbogbo wọn lákẹ́pọ̀. Kúlẹ̀ wà láò, kọ́lọ́run kó bá wa múládẹ̀ bá gbogbo wọn lápapọ̀. Bisimilahi rahman rahim. Kúlẹ̀ huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Salamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣé, mo dúpẹ́.
Nígbà yìí ẹ jẹ́ ká pe Evangelist Prince Priscilla, ẹ bá wa gbóhùn sókè mà.
Mo kí gbogbo wa pé a kú àsẹ̀yìndè, a kú ara fẹ́ra kù. Mo kí gbogbo ẹbí Aṣúbíàró pátápátá láti gbogbo ibi tí Aṣúbíàró wà ní gbogbo ìlú Nàìjíríà. Mo kí gbogbo wa pátápátá pé ògbóǹtarìgì Aṣúbíàró kan ni ó tún lọ ẹ̀. Mo tún wá kí gbogbo àwọn ọmọ tí bàbá fi sílẹ̀ wípé ẹ̀yin bàbá ò ní bàjẹ́ o, ojú tí wọ́n dẹ̀ kọjú sí, ibi tí wọ́n dẹ̀ kọjú sí náà lágbára Ọlọ́run ọba kò ní bàjẹ́. Mo wá gbà ládùúrà fún gbogbo àwọn ọmọ wípé ìfẹ́ ìjìnlẹ̀ láti ọ̀run wá, ẹ̀mí mímọ́ á bá mi fi sí àárín wọn. Ohunkóhun tí yóò bà àárín wọn jẹ́ tá wá sọ wọ́n di ọmọ ìyá Haúsá, tó jẹ́ wípé ẹ̀yìn bàbá wa bàjẹ́, mo tún wá tọrọ lọ́wọ́ Ọlọ́run alágbára wípé kò ní wọ àárín wọn, ilé wọn ò ní bàjẹ́, ọ̀nà wọn ò ní dàrú, àti ọmọ tí bàbá fi sílẹ̀, àti àwọn ọkọ àti ìyàwó, àti àwọn ọmọ ọmọ àti ọmọ ọmọ tí bàbá fi sílẹ̀, bínú wọn ṣe dùn pé wọ́n gbẹ̀yìn arúgbó wọn ní gbogbo àwa náà ṣe máa nínú àwa náà ṣe máa dùn, tínú àwọn ọmọ tiwa náà máa dùn tó máa gbẹ̀yìn wa. Mo wá tọrọ lọ́wọ́ Ọlọ́run alágbára wípé àwa náà ò ní kánjú kú. Gbogbo bí bàbá ṣe jayé, gbogbo ohun tí wọ́n dẹ̀ ṣe ní dáadáa, èṣù ò ní bàjẹ́. Mo wá kí Ájì Apin Nàìrà ìyá mi, mo kí yín, Ọlọ́run ọba ò ní bà yín nínú jẹ́. Ohun ìdùnnú ló ṣẹlẹ̀ sí yín. A máa ń gbàdúrà ni pé kí á gbẹ̀yìn àwọn arúgbó wa.
Ọlọ́run ọba dẹ̀ ṣí ẹgbẹ̀yìn arúgbó yín, ẹ̀yin náà ò ní kánjú kú o. Ọmọ rere á gbẹ̀yìn ẹ̀yin náà, á dẹ̀ gbẹ̀yìn gbogbo àwa náà lórúkọ Jésù. Ojú òní tì wá. Mo kí yín, mo kí gbogbo àwọn táwà lórí Zoom, mo kí gbogbo àwọn tó wà nínú ilé náà tí wọ́n bá wa ṣe àsẹ̀yìndè fún màmá ẹ bàbá wa pé lágbára lọ́wọ́ Ọlọ́run, àwa náà Ọlọ́run ọba jẹ́ káwọn ọmọ rere kó gbẹ̀yìn wa o. Tàbá dẹ̀ wá dé ọ̀run, àwa ní jìyà, àní dààmú
Wọ́n wà lóńdó, wọ́n wà ní Iléṣà.
So gbogbo ẹgbẹ́, gbogbo àwọn aṣubiaró pátápátá ní Iléṣà ní Nìbàdàn ní Oǹdó ní, àkó àsẹ̀yìndè o. Bàbá wa tí ó lọ, Ọlọ́run ọba á ṣe òkú wọn ní dáadáa. Ojú òní tiwa. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ní báyìí, ẹ jẹ́ kí a pè tí a bá tún rí tabarẹ́ni tó fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá wa Àṣùbíàró, bóyá àdúrà ni, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa nawọ́ sókè so that a lè máa pè yín. Tí a bá wá ní, àwa fi àsìkò àfi pé màmá wa Rashidat, lẹ́yìn wọn á pè Ajia Queen Ara kí wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wa ní orí Zoom àtàwọn tó darapọ̀ mọ́ wa náà lórí YouTube. À ń stream ní orí Sanfatis, à tún stream ní orí Yorùbá World Media. Màmá wa Ọ̀yáwọlá, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀? Ẹ bá wa unmute ara yín mà. Ẹ bá wa kílẹ̀, ẹ unmute ara yín, ẹ tẹ button unmute yẹn, microphone. Wọn ò tí ì rí ṣe. Ẹ tẹ kíní, ẹ tẹ nǹkan tẹ́ ń wò lórí screen yẹn mà, ẹ máa lè ẹ tẹ again. Ok, wọn ò tí ì rí microphone wọn sí. Mo rí màmá wa kan tí wọ́n unmute ara wọn, Sherifat Odúnnáwó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀ tó bá ẹ bá fẹ́ kílé tẹ fẹ́ ẹ. Ok, ó yá, Ẹ gbóhùn sókè.
Ọdún ewu.
Ọdún ewu ni.
Ọdún ewu.
Ọdún ewu. Assalamu alaikum wa rahmatullahi barakatu. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi, fún bàbá wa, nítorí gbogbo àwọn àáfàá wa, àwọn bàbá wa, àwọn máàmù wa, wọ́n ti sọ̀rọ̀ àti gbogbo àwọn ọmọ nípa bàbá. Olóríire ló ń gbẹ̀yìn òbí. Mo kí Queen Ara. Ó wá kùn pé mi ẹ̀ṣẹ̀ mọ Queen Ara ni, bọ̀ mo mọ̀ wọ́n sí dáradára ni. Oore náà ṣe fún mi, kódà ń tó ṣe fún mi, mi expect ẹ̀. Èèyàn dáadáa ní gbogbo wọn. Wọ́n dẹ̀ ti ń ròyìn gbogbo àwọn ọmọ wọn náà láti orí alájà wa, ẹ̀gbọ́n wọn Rashida àti gbogbo àwọn tó kù. Mo bá wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alihamdulilayi. Kí Ọlọ́run bá wa fi àlùjọ́nà onídẹ̀ra kan bá wa fi kẹ́ àbá wa, kẹ́ bàbá fún wa, kẹ́ bàbá fún wa, fi bàbá sàlùjọ́nà, kẹ́ bàbá fún wa.
Fún wa.
Ọlọ́run bá wa kẹ́ bàbá o. Ọlọ́run bá wa fi aya kùrìsì àti kúrò aláwọ̀ àdú kó máa jẹ́ ti bàbá wa.
Ẹ ṣé gan ma.
Ayà gbọ́ mi.
A ti ń gbọ́ yín mà, ẹ gbóhùn sókè.
Ẹ mọ̀ pé èèmọ̀ tẹ̀ mo sá ń tẹ̀ inú mi, mo ti mo ara mi tí mo ní ìwọ Ọlọ́run tí ń bá rí kinní ìtẹ̀ yóò dùn mí o.
Ẹ ti padà wá rí tẹ màmá wa, ẹ padà rí tẹ, ó yá, ẹ gbóhùn sókè mà.
Mo ti ń sọ̀rọ̀, ṣé ẹ̀ tún gbọ́ mi ni?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Ẹ gbọ́ mi o, ẹ gbọ́ mi o, ẹ dákun, ẹ gbọ́ mi o, a kú àṣẹ̀yìndé o. Mo bá bàbá yọ̀ o, bàbá dáadáa ni wọ́n, Ọlọ́run jẹ́ tí a náà ò dáa o. Mo dẹ̀ kí sísà mi ẹ̀kún ara, ẹ kú àṣẹ̀yìndé o, ẹ̀yin wọn ò dáa fún gbogbo wa o, Ọlọ́run ó já káwa náà ò dàgbà kádògbò o. Mo ń fi bàbá o, Ọlọ́run á tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ o, ẹ pẹ̀lẹ́.
Yes ma, ẹ ṣeun
Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ kí fàsìkò yìí kí n fi pe màmá wa Àbíkẹ́, Alájà Àbíkẹ́ láti UK nínú ẹgbẹ́ Multifaith.
Because they are doing the burial now.
Ẹ bá wa gbóhùn sókè mà.
Ẹ ṣé, mú kí gbogbo wa pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh láì a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àgbọ̀.
Ẹ unmute ara yín mà, ẹ unmute ara yín, ó dà pé ó ti mute.
Wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀.
Ṣé mo ti unmute àbí?
Bẹ́ẹ̀ ni, ẹ ti unmute.
Mo kí wa pé asalaamu aleykum warahmatullahi wabarakatuh. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Salam.
ní ọjọ́ ìní tí ẹlẹ́yẹ ò ṣáájú torí a rí òkú 67, ṣùgbọ́n Ọlọ́run kà wá yẹ, ó fún wa ní oore ọ̀fẹ́. Bàbá rí àánú gbà pẹ̀lú gbogbo àwọn ọmọ bàbá, torí ẹni tó bá ti mọ ọmọ bàbá wa náà ti di ọmọ bàbá náà nìyẹn. Bàbá ló gba ayé dáadáa, bàbá bímọ, bàbá ṣe ilé ayé dáadáa, bàbá lẹ́sìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run fún bàbá náà ní oore ọ̀fẹ́ àánú. Bàbá gbélé ayé dáadáa. Wà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé alápàdúpẹ́ ni Ọlọ́run ṣe é. Àdúpẹ́ jàlàjàlà, àrídààmú àríwá lórí wọn. Wọn kọ́ náà wá tẹ̀ tó mí àti nǹkan tí ò mí rẹ̀ kò ní jẹ́ kankan náà kó pẹ̀dín. Ojú òní tì wá, àní rí dààmú. Ọlọ́run á wá fún bàbá ní àlùjọ́nà fìdáwùs. Ọlọ́run á mú ìpẹ́ burúkú sàárè kúrò ojú bàbá. Ìyà sàárè ò ní jẹ bàbá, ibi sàárè ò ní pẹ́ bàbá, ògbẹ́ sàárè ò ní pẹ́ bàbá. Ọlọ́run á bá wa jẹ́ bàbá kí wọ́n sùn rẹ̀, wọ́n bá Ànábì Muhammed wọlé ọlá, inshallah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́yìí ò ṣáájú. A dúpẹ́ fún Ọlọ́run lórí gbogbo mọ́tífètì kí sí dáadáa màmá wa kún ara. Àdúpẹ́ apá àṣẹyìndè, ojú òní tì wá, ló wá bá ṣírí, ojú òní tì yín. Ẹ ti ṣíwájú, ẹ ti ṣẹ̀yìn, ọmọbìnrin lágbẹ̀yìn tàwa náà. Gba àwọn ẹ̀gbọ́n wa náà, àkí wọn bàbá, gba àwọn ẹ̀gbọ́n wa náà bàbá fi sílẹ̀ pátápátá, apá àṣẹyìndè, apá fẹ́rafẹ́ra kù. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yìn bàbá ò ní bàjẹ́, ẹ̀yìn tán fi sílẹ̀ kò ní bàjẹ́, gbájú náà tó kọjú sí kò ní bàjẹ́. Ọlọ́láwà wà lákòó àtà ilá azim. Ẹ ṣeun, àdúpẹ́ kí gbogbo wa. Ẹ ṣeun.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
Màmá wa Fatiat Aláyàndé, ó dà pé ẹ fẹ́ sọ̀rọ̀.
Láyàndé.
Aláyàndé, ok ma, ẹ má bínú. Ẹ gbóhùn sókè ma. Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀ mà. Ok, wọn ò sí ń bẹ. Ẹ jẹ́ ká fi àsìkò rí.
Mo wà ń bẹ̀, Assalamu alaikum. Àǹtí mi Sálé ló ń sọ̀rọ̀, account Fatia mo fi wọlé. Ẹ máa dé tó lọ, mo wà pẹ̀lú yín.
Ó dà, ẹ ṣé gan. Ẹ jẹ́ àǹfààní àsìkò yìí kí n fi pé màmá wa Rashidat Adéyẹfà, ẹ bá wa gbóhùn sókè lọ́dọ̀ yín láti kí gbogbo, nítorí ó dàbí pé kò sí ẹni tó tún fẹ́ bá wa sọ̀rọ̀ láti ṣàdúrà àbí láti sọ one or two things. Ẹ jẹ́ ká gbóhùn yín mà láti kí gbogbo, àbí ẹ jẹ́ ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ pé Hajiya Queen, ẹ̀yin ni a máa pè láti kí gbogbo àwọn, láti dúpẹ́ lọ́wọ́ àwọn aráalé. Akẹ́yìndé gbẹ̀gbọ̀n òun ní lágbára Ọlọ́run. Ẹ bá wa gbóhùn sókè lọ́dọ̀ Alájà rè.
Alájà Rashida mi wà ní.
Alájà Rashidat, ẹ káàbọ̀ mà, inú wa dùn láti rí yín o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ẹ̀yìn, ẹ kú àṣẹ̀yìndè. Ọlọ́run á gbà padà fún wọn, Ọlọ́run á ṣàforíjì fún wọn. Gbogbo ohun tó ń fi sílẹ̀ pátápátá kò ní bàjẹ́. Wọlá jẹ́ kan sọ Ọlọ́run, wọlá títóbi Ọlọ́run, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà tí wọ́n fi sílẹ̀, ilé ò ní dàrú lẹ́yìn wọn, àtúbọ̀tán wọn á dáa. Ọjọ́ ọ̀la, ọjọ́ alẹ́ wọn ó ti dáa already, ẹ̀yìn wọn ò dáa. Wọlá jẹ́ kan sọ Ọlọ́run. Ọlọ́run ọba dẹ́dà, ńgbà tí wọ́n bá gbé wọn dìde nínú sàárè, wọn ò ní gbé wọn dìde nígbè dìde ẹni tó ṣe ṣírk pẹ̀lú Ọlọ́run. Wọn ò ní gbé wọn dìde nígbè dìde ẹni tó yapa kúrò lójú ọ̀nà Ọlọ́run. Wọlá jẹ́ kan ṣo Ọlọ́run. Àwọn ọmọ tí wọ́n wá fi sílẹ̀ àtàrọ́mọdọ́mọ tí wọ́n fi sílẹ̀ náà, gbogbo ìgbà táwọn náà bá kúrò lórí ilẹ̀, wọn ò kúrò ní in a state of Islam, inshallah bi kudratillah. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Allahumma alimul ghaibi wash-shahada fatira as-samawati wal ard nu'un samawati wal ard.
Mulku samawati wal ard rabba kulla shay'in wa malikahu wa ashhadu an la ilaha illa anta a'udhu bika min sharri shaytani wa shirki wa ana aqtarifu ala nafsi su'an aw ajrahu illa muslimin illa muslimin. Gbogbo tó tara bàbá jáde pátápátá níbi ìgbédìde tí wọ́n gbé wọn dìde ní yàmàlìkìyàmà illa muslimin. Ọlọ́run ọba dẹ́dà, Ọlọ́run á lọ́rẹ̀ mi ìyá wa náà, màmá, Ọlọ́run á lọ́rẹ̀ mi yín fún wa. Gbogbo bó bá ṣe wù wá kù kẹ́yìn náà pẹ́ láyé tó, ẹ ní mọ sàárè kankan nínú àwọn ọmọ yín. Ọlọ́run ò ní ṣe gbogbo oore tọ́lọ́run ṣe fún yín tí bàbá fi sílẹ̀, wọn kò ní ṣe lóore tí ó bá yín wọ sàárè, oore tí ó bá yín kalẹ̀ lọ́lọ́run á ṣe yín, lọ́lọ́run á ṣe wọn àtọmọ àtàrọmọdọ́mọ, gbogbo bí tẹ́ léwédé tẹ́ légbòdé, màmá kò rábà lẹ́yìn lọ́lọ́run á ṣe wọn fún yín inshallah bí kudratillah. Pẹ̀lẹ́ àlàjá.
Ṣòfin ẹ̀ pé tókùn bá kú ẹ gbọ́dọ̀ gbowó, tókùn bá kú kẹ́ gbowó. Méjèèjì yìí kò sí gbọ́dọ̀ ti ṣòfin ẹ o. Wọ́n ní ohun tó fà á táwọn lárúbáwá tí wọ́n fi ń náwó jẹ́ tó bá sí òkú. Lèmọ́mù wọn àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ mọ́sálásí wọ́n ń sọ sálárì fún wọn lóṣooṣù ní o. Kò sí ẹnìkan tó sọ sálárì fún àwa níbí o. Wọ́n ń kọ́ ilé fún lèmọ́mù wọn lọ́hùn ní o. Ẹnìkan ò kọ́lé fáwa ń bí o. Mọ́tò ńláńlá ọ̀fẹ́ ni wọ́n ń fi báwọn ìmọ̀ọ́mù àtàwọn tó ń ṣiṣẹ́ mọ́sálásí wọn níbẹ̀ o. Wọ́n dẹ̀ fún wọn ní pẹtrol tí wọ́n máa lò ó. Kò sẹ́ni tó ń ṣe ẹ̀kọ́ wa ń bí o. Tẹ́nìkan bá lọ kékeré lọ́sàn-án gan tí wọ́n ń hù ìkú wì í, bàbá fífi orúkọ Ọlọ́run kúrò pé wọ́n ló ń pa o, kò sí o, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò mọ ohun tó ń pè ní Ìsìláàmù ni o. Bàbá ìmọ̀ọ́mù Ẹ̀gbá ni wọ́n sọ. Ìjọ tí wọ́n gbé òfin ìdẹ́gbà lẹ́gbẹ́ ẹ lọ́hùn-ún, wọ́n ní gbogbo wọn ti kú báyìí o. Wọ́n ní a kì í purọ́ mẹ́rin tó ti kú o. Bàbá ìmọ̀ọ́mù Ẹ̀gbá lánàá wọ́n làwọn lọ bá wọn. Bàbá ń kó eléyìí tí wọ́n ní wọ́n sọ fún àwọn pé ìgbà wọn ti pé wá àwọn wá ní rárá o, rárá kò rí bẹ́ẹ̀. Bàbá wọn làwọn ò pẹ̀lú yín o, àwọn ń tàwọn àwọn ò pẹ̀lú yín o, bóyá jẹ́ nìyẹn. Kì í ṣe àràmù, kì í ṣe àlàálì o. Àwọn tó ní kọ́ máa gbà á, wọ́n ní ìdí kan làwọn sọ yìí. Ìdí ẹlẹ́ẹ̀kejì, ó ń ṣe ńlá Ahmed Muhammad, ẹ Yorùbá nàbì dáadáa mọ́. Wọ́n lọ sọ báyìí pé ànábì ní lópin bá ti kọ́ ti lọ báyìí, ẹ máa pé wọn, kẹ́ ẹ máa ṣe àdúrà, tẹ́ bá ṣe àdúrà kẹ́ ẹ ṣe sàrà fún wọn. Torí bẹ́ẹ̀, wọ́n ní jọba mú àdúrà wá, wọ́n ní kò sí ohun tó sọ dé ìwọ o. Etí sàárè mi tá a gbé òkú sí tá a bò mọ́ ni wọ́n ní ká má dúró gba owó níbẹ̀ o. Àdé sílé àṣìlé ti sàárè ẹ̀yìn lọ́hùn ní sàárè wa o, pápá wá wá o.
Ṣé bàbá bàbá wa Alhaji wa Hamzat Oríyọmí, wọ́n ti ṣe owó náà Ẹ̀gbá 25,000. Ṣé rí bàbá, ẹ máa ṣàdúrà fún Hamzat yìí púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mẹ̀kúnnù ní Ọlọ́run tara ẹ̀ ló ń là wọ́n bẹ̀ fún wọn lè lọ kóòtù, wọ́n ti gbé débẹ̀ ló gba ẹ̀tọ́ wọn fún wọn. Ìyẹn nìkan kọ́, wọ́n ní lórí net, ó kọ́lé fún àáfà ẹ̀, àáfà ẹ̀ ó kọ́lé fún. Ìyẹn nìkan kọ́, àìmọye àwọn èèyàn ló ti kó lọ sí mọ́kà lọ́fẹ̀ẹ́. Ìyẹn nìkan kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ní rédíò ló ra mọ́tò fún. Ìyá kan wá ṣe mọ́tò lórí fídíò, ó fẹ́ lọ mọ́ta owó ìlú sí òun. Fẹ́ lọ á orí ọdún yẹn bá ń wá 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 ní ẹnu lọ́dún yìí náà. Ó dẹ̀ gba passport fún, ó dẹ̀ lọ sí mọ́kà. Èèyàn ńlá lẹ́rí tẹ́ pé tó pọ̀ owó rẹ̀.
Ọmọ onímọ̀ ìmọ̀ yòróró.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ọdún bá ti àwọn láti jẹ́ lágbára ọ̀dọ̀ Ọlọ́run. Bàbá Kọ́sì ọ̀tún balógun wa ní Òkè Ọ̀nà Sàrùmí gbogbo wa ní ilẹ̀ Ẹ̀gbá 25,000 naira owó àdúrà
Wa. Mo ti sọ. Oríyọmí fún wa ní ₦25,000. Ó dẹ̀ fún Ìkèkú náà ní bẹ́ẹ̀, ó dẹ̀ fún Òkè Ọ̀nà náà bẹ́ẹ̀.
Bàbá ṣòro wọ́n ní sọ́mọ Àbàdàn lórí ọdún àmúṣàjà bí Ògbómọ̀ṣọ́ náà Ìbàdàn. Wọ́n ní Ìbàdàn ni. Tọ̀. Ìbàdàn méjì wọ́n ló pàdé ara wọn nìyí o. Torí bẹ́ẹ̀, àbá ní
Ọmọ Ọ̀yọ́
Òkè Ọ̀nà ní ẹ̀.
Ẹgbẹ́ dúpẹ́ owó àdúrà wa. Bóyá gbogbo ẹni tí
Ọ̀yà.
Bàbá wa bá da Òkè Ọ̀nà Balógun nílùú Ìdúgbò, kò sí Balógun ní Ìkèkú, ₦25,000. Secretary General Ẹ̀gbá Muslim Council. Bá a jí kí ọ̀gá gbára Àlàní Kábíbẹ̀ bàbá 80. Ọmọ Aláàjì Sáálíù tó jẹ́ àná sí àwọn tó ṣaláìsí, ọ̀rẹ́ ni wọ́n láti kékeré, ₦10,000 ló fi ṣe àdúrà fún wọn. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Owó epo ni o, ọtí ò sí wọn o.
Ẹ di báńsà dání sílẹ̀ tẹ̀lé mọ́gàjí ó tẹ̀lé yín wá báńsà tó yẹ ká.
Àjíṣẹ́ fún gbogbo Ẹ̀gbá ₦10,000 láti alákòókò nínú ẹ́stéètì bàbá ₦10,000, ₦5,000. Sẹ́ríkì Òkè Ọ̀nà bàbá wa Ògúnfẹ́mi ₦5,000. Bàbá wa alákòóso Ẹ̀gbá 3,500. Sẹ́ríkì gbogbo Ẹ̀gbá Òsùn Òkè Ọ̀nà Ṣáájú Akíngbadé bàbá olówó ₦2,000. Abraham láti ilé bàbá Níkẹ́tù ₦10,000. Bàbá wa aṣíwájú ọlọ́mọ kí ilẹ̀ Ẹ̀gbá ₦2,000. Tí ò fọ́nù kù láì, Ọlọ́run máa wá jẹun bíbá igan ní ìkíá ṣẹ́kù wa Mustau Àlùbáríkà. Bàbá wa ìmọ̀ọ́mù nọ́mbà 1 ní Òkè Ọ̀nà Òkò nọ́mbà 1 2,500. Wọ́n ti kún òkò ìjà ìdúkù ìṣòkú wọ́n ti débẹ̀. Tó àfa àgbà ní òwú tí wọ́n jẹ́ ànásírí oyè wọn lẹ́gbàá ní fẹ́ sẹ́ẹ̀lì Islam of Ẹ̀gbá 2005 Ọlọ́run máa ń jẹ́ ọdún. Bàbá wa Amsat.
So you know we come here without taking.
Àná bàbá ₦25,000. Bàbá wa Amsat olówó tí ò parí. Jẹ́sùn àdínú gbogbo ẹ̀dá ₦2,000. Ẹnjìníà Yomi àti ₦10,000. Ẹsẹ̀ àgbé.
Àwọn àpọ̀lù aláìbí.
Bàbá wà wọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Èrò lọ́wọ́ ẹnìkan ó dẹ̀ tún. Ti yanjú ẹ̀ fún wa sákọọ́lẹ̀ fún. Bàbá Yomi Adébẹ̀kú.
Ọlọ́run tó gbà fún wọn. Bàbá gbà tó wà ní kọmíṣánná.
Àwọn lọ bá wọn, wọn mà wọn rí. Àwọn sọ fún wọn pé ìmọ̀ọ́mù ìkóró làwọn, nǹkan táwọn bẹ̀rẹ̀ báyìí báyìí ni. Wọ́n wo àwọn títí, wọ́n láwọn àṣe, wọ́n dẹ̀ ṣe é. Bàbá ní àwọn wàá náà bá wọn tún pàdé, àwọn wọn pàdé lénìí. Ọlọ́run o, Ọlọ́run má jẹ́ fi ẹkún bẹ̀yìn ayé yín o. Iná àlọ́ iná ọ̀rọ̀ wà kí
tọ̀ àwọn èèyàn.
Àwọn ìyá wa lókè ọ̀nà, àwọn olóyè obìnrin lókè ọ̀nà 5,000 naira.
Àwọn tó wà ní diaspora, ìyáàfin Tóyìn Ọláoyè Táíwò 20,000, mọ́mí Kentons Ìgè Àdùbí 20,000, Alájà Kọ́ìkí Kílàńkó 20,000, mọ́mí Tóyìn Aṣúbíaró 20,000, Alájì Gani Alágbàlá 20,000, bàbá wa olóyè Sunday Májàsọ́lá Àdìsá Ìgbòho Òòṣà 30,000. Gbogbo ẹ̀ jẹ́ 150,000. So àkáǹtì tí pín àrà láti Ṣàgámù, ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́ pín àrà láti Ṣàgámù 2,000. Sílífàtì Olóyèdé Olóòdé Adémẹ́fun láti Ìbàdàn.
Ẹ jẹ́ ká dé bẹ̀yẹn tán.
Ní báyìí a ti kúrò níbi tí a sin bàbá sí, níbi tí a ti fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, àti sì fi eérú fún eérú. Àwa ń lọ bí àdúrà báyìí, èyí tí gbogbo àwọn ìmáàmù, àwọn Aláàjì àti àwọn àfáà tí wọ́n wà níbi tí wọ́n ti fẹ́ ṣe àdúrà fún bàbá wa, níbi tí a ti gbọ́ àwọn wáàsí Ọlọ́run ọba ẹyọ kan ní tàbí méjì, níbi tí gbogbo wa náà ti fi ṣe ọgbọ́n àti ìmọ̀ àti òye láti máa fi ṣe òdiwọ̀n ayé ara wa. Ibẹ̀ ni àtúnwà yìí. Ọlọ́run ọba kó bá wa fi ọ̀run kẹ́ bàbá, kó bu yèèpẹ̀ bú, kó bù kúrò ní ojú wọn. Wájú tí wọ́n kọjú sí kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ lágbára Ọlọ́run kó má dàrú. Lẹ́ẹ̀kan sí i, a kí Àjíà Queen Ara kó ara fẹ́ra kù bàbá yín Alhaji Àyìndé Àṣùbíàró.
Bákan náà, à ń tọrọ ìkẹ́, à ń tọrọ ìkẹ́. Fún ẹni tó jẹ́ aṣíwájú gbogbo àwọn tí wọ́n ti wáyé síwájú káwọn tó dáyé, àwọn tó wáyé pé nínú ìjọ tọ́lọ́run ti dáyé láyé tí ń dáyé, àwọn Ọlọ́run fi já ìdálé ayé, àlọ́bìtà wí òun làṣíwájú wọn. Àwọn tí wọ́n láyé jẹ́ ìpínlẹ̀ táyé ò ní dáyé mọ́ títí tó fún ara ẹ̀ tí ó padà tó sínú títọ́, àlọ́bì náà ta wí òun náà làṣíwájú wọn. Àlọ́bì tó ṣe yí pé ní gbogbo tá a gbélé lọ́wọ́ nítọ̀rọ̀ ẹ̀sìn, títí tọlọ́run, títí tàwọn èèyàn, gbogbo ẹ̀ ló pé bó ti tọ́ àti bó ti yẹ. Àlọ́bì tá a wí yìí, iṣẹ́ tọ́lọ́run ọba rán, ó jẹ́ kò tí òròjú bọ̀, kò fi ìfẹ́ lúyọ̀ kọ́kọ́ kúrò nínú ẹ̀. Bákan náà ni ó jẹ́ débi tọ́lọ́run ọba rẹ̀ tó fẹ́ dé, ó wá gba sáfíkẹ́tì wájú Ọlọ́run pé mọ́ńdàlá.
Ọmọ ọ̀dọ̀ rere.
Kí n lè mo lè pè wọ́n ní wòlíì gbogbo àgbàmọ́ àwọn ìmọ̀ ẹ̀gbá. Níjọ́ tí mọ́ṣáláṣí ìṣẹ̀lẹ̀, gbogbo olùkọ́ kan ló fẹ́ gba lórí pé mọ́ṣáláṣí òkè ọ̀nà ìlú ni kó wà. Lókùn lọ sáré ralẹ̀. Àrílẹ̀ kan náà ní ìta Adékúnlé. Ìta Adékúnlé, bàbá wa yọ nídìí rárá, ìjà ní ó yẹ kó bọ́ sí wọ́n wọlé sí ìjà. Káàkiri náà wálẹ̀ káàkiri. Ọmọ aṣọ́bí arúgbó ló tẹ̀sùbá, ó ń fa tẹ̀sùbá ń tiẹ̀. Ìlúgùn, àwọn kan ní àkójá lóòótọ́, ẹ̀kọ́ bí bọ́ sípò ikú àká, bọ́ sípò ilẹ̀ tó tẹ́tọ̀ yìí. Ìta Adékúnlé, ilé ilé ẹ̀fẹ̀ lóòótọ́, àwọn ayọ̀nìdè ní ara, òun ti rí kan lẹ́yìn kan bí kan ìjà ló bọ́ sí kálukú náà wá kó jẹ́ àdúgbò ẹ̀ àdúgbò ẹ̀ ó sàn kọ́ mọ́ṣáláṣí lọ tiẹ̀.
ìlú ẹ̀
Àgóòdù náà ní ọ̀dọ̀ wọn ni kó jẹ́ ní ìkúlà pàmà tó tó fi wá ní. Sàn pàtó síbà lọ, ó wá kọ́ mọ́ṣáláṣí tán, ó lóun ò gbé lẹ̀ mọ́, ó lóun ti bá wọn tó wọ́n gbé fún àwọn ọ̀kẹ́ ọ̀nà ń lọ ń bọ̀ ó ní ara. Kálukú sáà ń lọ ó ní ara, kálukú sáà ń lọ ó ní ara. Àwọn tó fẹ́ lu mọ́ṣáláṣí náà, wọ́n jẹ́ ọmọ lọ́wọ́ ẹ̀, àwọn náà ti ń fa tẹ̀síwájú àgbà lóò ní gbọ́wọ́ nígbà ó lè jẹ́ tiwọn. Wọ́n máa gbóòdù abami àti ẹ̀yà tẹ́lẹ̀sì. Ó lẹ́nu ní ó ní ẹ̀mí àwọn sọ pé tí bá lọ bá àbá wọn kọ́, kálukú sì lọ bá wọn ọ̀pọ̀. Wọn ní jẹ́ kí ni ìyẹn mọ́fìlà ló lọ. Wọ́n á tó jẹ́ 11 wọn lọ bá wọn. Wọ́n ní bàbá mu wá bá yín lórí mọ́ṣáláṣí. Pinnu náà ní pé ẹ fẹ́ fún mi. Oníṣàláfà tó bí Ìṣọ̀lá wá lánàá, ó ní àwọn yarí fún mi ò gbọ́. Bó tẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí mo tẹ̀ ń gbọ́ mọ́ rẹ̀ gbà. Ó ní ṣùgbọ́n Ayọ̀rìndé wa ń kọ́. Ó ní ẹbí Ayọ̀rìndé ńlẹ̀. Tóbi bá ń bẹ lára Ayọ̀rìndé tẹ̀jẹ̀ bẹ lára ẹ̀, ó ní àwọn padà gbà. Wọ́n lọ sílé bàbá Ayọ̀rìndé. Wọ́n á débẹ̀ mọ́ ní bàbá. A ti gba mọ́ṣáláṣí òkè ọ̀nà. Ó lẹ́yìn mélòó ní gbogbo wa. Ó ní ṣùgbọ́n àwọn àwọn ọmọ tẹ̀lé bá dọ̀bálẹ̀. Ó ní mo dẹ̀ ti ṣàdéhùn pé mi ò ní tẹ̀sẹ̀ bọ́ bẹ́ẹ̀ o. Nítorí tẹ́ bá fẹ́ ṣì máa wá bẹ̀. Ẹsẹ̀ ogun òkè ọ̀nà wa pé bí táyọ̀ rí ìdílé sí kálukú dé báyìí, kálukú ní aláwọ̀ àjọ tóbi lọ́ba. Tó tí kálukú ń sáré káàkiri bàbá ń fa tẹ̀sùn báyìí lẹ́fún ìpè ìṣe àwọn òbí. Àdúrà tó fẹ́ àtẹ̀rùngbà rẹ̀ ó gbà lórí tẹ̀sùn báyìí. Ìkejì, nígbà tí ètò nǹkan ń lọ lórí lọ́tún ló ṣe ń kó dẹ̀wọ̀n mi pé ẹgbẹ́ bóńsì ló bọ́ sáyé ti pamọ́. Àmọ́ àwọn èèyàn ń bẹ wájú ẹ̀. Ó torí pé ìṣe ẹ̀ṣin ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ Ọlọ́run ló mọ ọ̀la o. Bóńsì máa ṣe dáadáa. Nígbà tí Sàlájì wa fẹ́ bọ́ síbẹ̀, Sàlájì ò dẹ̀ fílẹ̀ fún kí wọ́n jẹ àrùbílẹ̀gbà kó fi balógun ọ̀tún balógun lẹ̀ fún àbúrò rẹ̀. Ó sì ní wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Bàbá tí yẹn náà ẹja ṣe o, ẹ̀gbọ́n mi ni o, máa sì máa tẹ̀ sáà fún wa. Ní ìjẹrin àbí ìjarun ní Sàlámì pọ́dún kan tó kú, àwọn náà wá kú.
Gbogbo nǹkan tó kù sílẹ̀, Ọlọ́run ní náwó bàjẹ́ sí lágbára Ọlọ́run.
Ẹ bá lè fáwọn èèyàn tó ń gbọ́ alẹ́ lẹ́ẹ̀kan sí.
Èmi ni Alhaja Riskat Àjíkẹ́ Aṣùbíàrò, aya Anífowóṣe.
Ẹ ṣe pọ̀ wọn.
Ẹbí ṣe dáadáa lójú bàbá, àìní ṣe dáadáa mọ́, Ọlọ́run mọ̀ fi kàn. Gbogbo àwọn ọmọ bàbá wa, Ọlọ́run bá wa gbé ìjà òsì láàárín ní kí bàbá ọdún. Lẹ́yìn tí bàbá bá lọ tán tó wá lọ ìlú, Ọlọ́run mọ̀ jẹ́ kí àwọn wà láàárín yín. Ọba tí máa bá ní ṣètò ayé, òun ló bá bàbá yín ṣètò lẹ́yìn ikú rẹ̀ tó ṣètò ilé ìyá náà dáadáa. Ọlọ́run kó bá yín ṣètò ilé yín, Ọlọ́run kó bá yín ṣètò àyè yín. Kúlọ̀ àlá mẹ́ta fún bàbá wa Ṣubíaró, nílá Áfíríkà fún gbogbo tó fi í lẹ̀.
Àwọn bàbá ìmọ̀mọ́ àgbàdì gbogbo lẹ̀dá, àwọn ni wọ́n ṣe àdúrà ìbejì.
Ṣé máa ṣe náà?
Yeah.
Ẹdú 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 ẹdú. Irọ́ mi Ó mọ ipò máa ní sùúrù.
Máìkì ni máìkì.
Ẹ bá ẹ bá.
Máìkì ni.
Ọlọ́run bàbá wa fún wa. Ìyá ọ̀sẹ̀ ìjọ Ẹ bá wa ní lábẹ́ mi wọ́n mọ̀ bá o ká bàbá wa. Bàbá ìfọ́nmọ̀ ìgbà ni wọ́n wí bẹ́ẹ̀. Ìyẹn náà ní gbogbo ọ̀dẹ̀ ìwú kúrò láàyè yìí tí a fi délé wa o. Ọlọ́run ti lórí ìyẹn bàbá, wọ́n ti kọ orin, wọ́n máa kọ́ lọ. Tẹ́ bàbá fún wa, Olúwa tẹ́ bàbá fún wa. Bí bàbá ìjọba tẹ́ bàbá.
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Gbogbo ẹ̀ bàbá wa àfáà tẹ́ wá síbí láti Èkó. Ẹ dé ní pẹ̀lú dáadáa. Ẹ dé ní pẹ̀lú àlàáfíà. Ẹ kúnlẹ̀ ní àlàáfíà. Ọba tí kò ní àtò yín ní ọlá àti lọ́lá. Lọ. Ikú bàbá yìí Ọlọ́run má fi dàrin irú o. Gbogbo ohun tẹ́ ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní ti dáadáa. Àti tẹ́ ìfẹ́ láburú. Gbogbo ẹ̀ lọ́wọ́ bá ń ṣe bẹ́ẹ̀ ti fẹ́. A fi mú tẹ́ fẹ́ o. Iná àti iná. Oríyọmí Hamzat. Ọlọ́run dáadáa tí ń ṣe. Ọlọ́run asọ́lẹ̀sọ dáadáa. Gẹ́gẹ́ mi okùn iná àti iná. Gbogbo ní dáadáa bẹ́ẹ̀ iná àtẹ́yìnà.
Ó ti 12 ẹ̀yà kan ṣe fún náà. Ó dàgbọ́n ti parí àrẹ.
Àmín. Àmín.
Máa jẹ́ ọ̀rẹ́ yóò lọ́lá múra Ọlọ́run. Gbogbo ìlú Ẹ̀gbá Ọlọ́run máa jẹ́ òbàjẹ́. Gbogbo ìlú Ẹ̀gbá Ọlọ́run máa jẹ́ òdàrú. Gbogbo ìlú Ẹ̀gbá Ọlọ́run máa jẹ́ òfẹ́ yòókù. Lọ́lá múra ní Ọlọ́run.
Ẹ jọ ẹ ká.
بسم الله الرحمن الرحيم. إلى في قريش إلى في رحلة الشتاء والصيف فليعبدوا رب
Àmín.
Ó sì náà lọ́wọ́ ń ṣiṣẹ́ balógun láti jọ́nà. Wọ́n ń pè mú kí bàbá balógun òkè Èkó ṣókùn bí aláwọ̀ sálà. Ó sì wá ń ṣiṣẹ́ náà. Bàbá bá wá yarí tí wọ́n fẹ́ gbọ́rọ̀ wáyé. Àrọ́ àti bàbá ṣùgbọ́n arúgbó máa ń pè wá bó ṣe. Èmi àrọ́ àti ẹ bá ti bá wọn sọ̀rọ̀. Àjọ bàbá balógun ìdèkú lájú wa ṣókùn bíbá lọ́rọ̀ Ẹ̀gbá ẹ wá fún ọlága. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Abiyamọ tòótọ́ ni bàbá ṣùgbọ́n aró. Abiyamọ tòótọ́ ni wọ́n. Lójú bàbá ìmọ̀ máa gbó odò. Bàbá ìmọ̀ òkè ọ̀nà ọ̀tà lọ.
Wọ́n òkè ọ̀nà wa lọ lọ́tún lọ́sì jáde. Wọ́n á rí kó ti ń pẹ́. Bàbá dẹ̀ ní ibi tí wọ́n ń lọ, wọ́n lọ́mọ tí wọ́n fẹ́ fi yẹ. Kò lè jẹ́ lè mọ́mù ní lórí wa o. Jẹ́ ló dé àlàfúlágà. Àwa ṣètò àtìyàn lè mọ́mù. Ọlọ́mọ kí wà tí àfọwọ́ jẹ lè mọ́mù tán. Wọ́n bá àbá ní mọ́ṣáláṣí, wọ́n yan lọ́fìlà lọ́wọ́ ni. Bákà àbẹ̀ fún àwọn èèyàn wọn sálámù náà. Ṣùgbọ́n kí ló dé àtìyàn lè mọ́mù náà? Ta ló bẹ̀ yín iṣẹ́ lọ́lọ́run? Ọlọ́run ló bẹ̀ yín kú lọ́lọ́run ni. Wọ́n mọ ní kí n sọ fún yín ká tó lórí tó máa rí ọmọ àyà náà. Ó dẹ̀ fẹ́ràn rẹ wọn. Abiyamọ púpọ̀ ni wọ́n tí wọ́n mọ bí ọ̀la ṣe fẹ́ rí. Tí wọ́n orí ọmọ Hamzat Àgídìgbò ó máa bọ̀ wá sí bàbá wá sí bàbá ìmọ̀ ẹ̀gbá.
Oríyọmí Hamzat.
Wá sí ẹkú súnmọ́ kì í bẹ̀ ilé o.
Oríyọmí Hamzat.
Àgídìgbò. Wọ́n máa ń kẹ́ súnmọ́ kì í lọ́dọ̀ ẹ̀.
Ọkùnrin Ọlọ́run.
Nìbàdàn.
Ọkùnrin Ọlọ́run.
Oríyọmí Hamzat.
Oríyọmí Hamzat.
Wọ́n máa ń ṣe program.
Wọ́n ti ní wá jẹ gómìnà Ìbàdàn. Ọ̀yọ́ ń pè ẹ́.
Ọ̀yọ́ ń pè ẹ́.
Ọ̀yọ́ ń pè ẹ́.
Kí bàbá ìmọ̀ọ́mù àgbà ilẹ̀ Ìsìlámù yìí, àwọn nìyí. Bàbá ìmọ̀ọ́mù òkè ọ̀nà nìyí, lórí láti bí nìyí. Ìmọ̀ọ́mù òkè ọ̀nà nìyí. Pòfẹ́sọ̀ ni Pòfẹ́sọ̀ Kamal di Balógun, ìmọ̀ọ́mù gbàgbọ́, ìmọ̀ọ́mù òwúlẹ̀ kí ẹ emeritus. Àwọn ọmọ lè mọ èmi lọ́jú bàbá mú ìkó mi. Ẹ̀yin náà ẹgbẹ́ náà sọ́nà ẹ̀ ṣe sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wọ́n lọ lọ́dọ̀ Ọlọ́run. Kí wọ́n rí báyìí ní ọjọ́ tòní. Ó bẹ̀rẹ̀ sí bàbá ìmọ̀mọ̀ ẹ̀bá jẹ́ káwọn ẹgbẹ́ kò sákọọ́lẹ̀ fún pé wọ́n máa gbowó, àmọ́ ìṣẹ̀dá ta fún àwọn tàná sílẹ̀. Àmọ́ tá a bá wá rí ẹni tí ó sọ pé ẹ̀yin bàbá ẹ gba owó epo, kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ nísìnyí wọn ọmọ olóògbé wọ́n ti ṣe 50 fẹ́ gbà á, 100 fẹ́ gbà á, 50 fókè ọ̀nà, 25 fókè èkó. Wọ́n ti ṣe yẹn, ó ti dúró. Ààrẹ Gali, Ààrẹ Gali 50 ẹtù mọ́ ẹ̀gbá lónìí yẹn o. Báà lọ́rọ̀.
Ààrẹ Yẹ́sàkà.
Báà lọ́rọ̀ náà ti ṣe tó burú fún eléyìí. Wọn ò owó epo ni wọ́n pè é.
Onídìílé mọ́.
Iṣẹ́ tí a bá kọ́ tó bá ti yé. Láàárọ̀ ẹ̀yìn là. Ẹgbẹ̀rún ọmọ sáà ní wọ́n dé látẹ̀kọ̀. Ọlọ́kùnrin.
Ọkàn bí ogún.
Àwọn ọmọ ti ṣe. Ẹgẹ́ bí balógun yá fi lè kọ́ àbúrò ní ti ṣe lóòótọ́ ẹgẹ́ bí balógun.
Sallallahu alayhi wa sallam. Bàbá ìmọ̀ọ́mù ìdáwì wọ́n ní ká sẹ̀sẹ̀ láti fún àndẹ́gbà Muhammad. Wọ́n ní tó bá kò tí ètí ìbá wa wí kó náà kó wí kan tó kù yìí. Wa sallam.
Ṣèyí sọ fún ẹni tó ń block kámẹ́rà yẹn kó kó níwájú kámẹ́rà yẹn.
Òdodo ọ̀rọ̀ láyé ọ̀dọ̀ Ọlọ́run ní ti máa wá. Èèyàn kì í máa ṣe àdáparọ́. Agbowó àgbowó.
Gbàgede